Dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run torí pé ó tún ti ràn wá lọ́wọ́ láti wá sórí GCK ojoojúmọ́, gbàgede tí Ọlọ́run ń lò láti fi ọ̀rọ̀ rẹ̀ bọ́ wa látẹnu olùṣọ́ àgùntàn Ọ̀mọ̀wé W. Kúmúyì nínú àkókò tí a mọ̀ sí GCK ojoojúmọ́. Ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ bí ìránṣẹ́ Ọlọ́run ti ń gòkè wá láti wá bá wa sọ̀rọ̀.
Jòhánù kìíní orí 2 ẹsẹ̀ 3, nípa èyí ni àwa sì mọ̀ pé àwa mọ̀, a mọ̀ pa ní ojúlówó ìgbàlà, wípé a mọ̀ pé a mọ̀ gẹ́gẹ́ bí olùgbàlà, a mọ̀ gẹ́gẹ́ bí olùràpadà wa. Nípa èyí ni a sì mọ̀ pé àwa mọ̀ ọ́n bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. Bá a ṣe mọ̀ nìyí, àwọn èèyàn yóò rí ọ, wọ́n á rí i wípé o ti jẹ́ni pẹ̀lẹ́, o ti di olótìítọ́, o ti jẹ́ni tó ṣe é gbẹ́kẹ̀lé. Wọ́n á wá wípé, "Ah ah, kí ni tó ti ṣẹlẹ̀ sí i?" Wàá sọ wípé mo bá Kristi pàdé, Kristi sì fọwọ́ kan ayé mi, ó yí ayé mi padà. Nítorí ìdí èyí báyìí lójoojúmọ́ ní ọ̀sọ̀ọ̀sẹ̀, n kò jẹ́ Kristẹni ọjọ́jọ́ ìsinmi nìkan mọ́, mo ti di ojúlówó onígbàgbọ́ báyìí. Nípa èyí ni a sì mọ̀ pé àwa mọ̀ bí àwa bá ń pa òfin rẹ̀ mọ́. Ní ẹsẹ̀ ìkẹrin, ó wí pé ẹni tí ó bá wí pé èmi mọ̀ ọ́n, tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni. Ẹni tí ó bá wí pé òun di àtúnbí, òun ti di ọmọ Ọlọ́run, òun sì ń tẹ̀lé Kristi lẹ́yìn, síbẹ̀ tí kò bá pa òfin Olúwa mọ́, ẹnikẹ́ni tí ò bá lè pa òfin Olúwa mọ́, tó ní fẹ́ràn alákejì ọmọnìkejì rẹ bí ara rẹ, ṣùgbọ́n tó kún fún òdì àti ìkanra àti ìlara àti ìjà, ó jẹ́ kìnìún kìnìún tí ń wà nínú rẹ̀, tó sì sọ pé òun ti di àtúnbí. Rárá, ò dàtúnbí. Ẹnikẹ́ni tó wù kó jẹ́ àti ohunkóhun tó wù kí o máa ṣe nínú ìjọkíjọ, ẹni tí ó bá wí pé èmi mọ̀ ọ́n, tí kò sì pa òfin rẹ̀ mọ́, èké ni, òtítọ́ kò sì sí nínú rẹ̀. Wo ẹsẹ̀ ìkarùn-ún. Ẹsẹ̀ ìkarùn-ún wá sọ pé ṣùgbọ́n ẹnikẹ́ni tí ó bá ń pa òfin rẹ̀ mọ́, lára rẹ̀ ni a gbé mú ìfẹ́ Ọlọ́run pé nítòótọ́. Nípa èyí ni àwa mọ̀ pé àwa ń bẹ nínú rẹ̀. Wo ẹsẹ̀ ìkẹfà. Ẹsẹ̀ ìkẹfà, ẹni tí ó bá wí pé òun gbé inú rẹ̀, òun náà pẹ̀lú sì yẹ láti máa rìn gẹ́gẹ́ bí òun ti ń rìn. Jésù Kristi ó wá di àpẹẹrẹ rẹ, ó jẹ́ àwòkọ́ṣe rẹ lójú ọjọ́ àti lóru àti wò ó, wọ́n á lè sọ pé wò ó, ó rìn gẹ́gẹ́ bí Kristi ti rìn. Wọ́n ó ní ìyípadà, ó ló ti wà níbẹ̀ pé mo wà nínú ìsọjí ìyípadà ológo yẹn, ìsọdọ̀tun ológo sì ti ṣẹlẹ̀ báyìí. O gbọ́dọ̀ máa rìn àní gẹ́gẹ́ bí òun ti ń rìn. Jòhánù kìíní orí 3 láti ẹsẹ̀ 1, ẹ wo irú ìfẹ́ tí bàbá fi fẹ́ wa. Ẹ wo irú ìfẹ́ tí bàbá fi fẹ́ wa tí a fi ń pè wá ní ọmọ Ọlọ́run. Bẹ́ẹ̀ ni àṣà jẹ́. Nítorí èyí ni ayé kò ṣe mọ̀ wá, nítorí tí kò mọ̀. Ẹsẹ̀ ìkejì, ní ẹsẹ̀ ìkejì ó wí pé olùfẹ́, ọmọ Ọlọ́run ni àwa ń ṣe nísinsìnyí, a kò sì tí ì fi hàn bí àwa ó ti rí. Àwa mọ̀ pé nígbà tí a bá fi hàn, àwa ó dàbí rẹ̀. Àmín. Àwa yóò dàbí rẹ̀. Àmín mìíràn. Àwọn ẹlẹ́sìn wọ́n wá sí ìsọjí, wọ́n wá sílé ìjọsìn, wọ́n ṣe ohun tí wọ́n ṣe, wọ́n ṣe Kérésìmesì, wọ́n sì ń ṣe àkókò ìkórè. Àwọn ẹlẹ́sìn nìyẹn, ṣùgbọ́n kò sí ojúlówó ìgbàlà. Wọn ò ní rí ní ọjọ́ ìkẹyìn. Àwọn alágàbàgebè wọn ò lè rí Olúwa Kò tó pé Jésù mọ bọ̀ wá pẹ́ fún àwọn ẹ tó ń dẹ́ṣẹ̀ ìkọ̀kọ̀, ṣùgbọ́n ó ń bọ̀ wá fún àwọn tó ní ojúlówó ìyípadà ọkàn àti ojúlówó ìgbàlà, ojúlówó ìrírí ìgbàlà. Wàá jẹ́ ọ̀kan lára wọn. Èmi wà lára wọn. Èmi wà lára wọn. Àwọn tí ó ti ní ìgbàlà nípa oore ọ̀fẹ́ tí wọ́n sì ń gbé ìgbé ayé náà. Wo ẹsẹ̀ kẹta níhìn yìí, ẹsẹ̀ kẹta, ó ní olúkúlùkù ẹni tí ó bá sì ní ìrètí yìí nínú rẹ̀, á wẹ ara rẹ̀ mọ́, àní bí òun ti mọ́. À ń rìn ní ojú ọ̀nà ìgbésẹ̀ olóore ọ̀fẹ́ kan náà. Ní ó fún wa lóore ọ̀fẹ́ yẹn, ó fún wa ní okun yẹn, ó fún wa ní ìpinnu pé Kristi olùgbàlà mi, àwa bẹ̀rẹ̀ sí gbé gẹ́gẹ́ bí rẹ̀. Wà wà láàrin iye àwọn èèyàn yẹn. Nígbà tí o bá sì kúrò ní ìhín yìí, ohun tí yóò máa lu agogo nínú ọkàn rẹ, òun ni pé kí o gbé gẹ́gẹ́ bí Christians yẹ láti gbé. Ọ̀fẹ́ ní ìṣúró ìgbàlà tá à ń sọ nípa rẹ̀ yìí, tí ó mú kó dúró déédéé, tí ó mú kó jẹ́ olódodo, tí yóò mú ìyípadà àti ìsọdọ̀tun wá sínú ayé rẹ. Mo gbàdúrà báyìí. Bọ́yá orí rédíò ló ti ń gbọ́, tẹlifíṣàn, ibikíbi, òǹdìdè dúró báyìí. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín Olúwa, nítorí ẹnikẹ́ni tí ó bá tọ̀ yín wá pẹ̀lú ìfẹ́ ọkàn, pẹ̀lú ìjólóòtọ́, pẹ̀lú òdodo inú, ẹ kì yóò tánù bí ó ti wù kó rí. Nítorí náà mo gbàdúrà bí wọ́n ṣe wá tí wọ́n ronú pé wàdà, tí wọ́n ń gbàgbọ́ nínú tí Jésù Kristi ti ṣe, ẹ dáríjì wọ́n, ẹ yí ayé wọn padà, ẹ yí ọkàn wọn padà, ẹ fún wọn ní ojúlówó ìrírí ìgbàlà, ẹ fún wọn ní ìyè àìnípẹ̀kun, ẹ fún wọn ní ìdánilójú ìrírí mọ́nigbàgbé pé wọ́n ti mọ Olúwa, wọ́n sì gbé fún Olúwa. Èrè ọ̀fẹ́ tí ó máa mú kí wọ́n di ìhìn rere mú títí dópin fi fún wọn. Olúwa, ẹ ṣeun. Ayọ̀ ìgbàlà, ìdánilójú ti ìgbàlà àti ìpinnu láti tẹ̀lé ìṣiṣẹ́ Kristi. Olúwa, mo gbàdúrà wípé bí wọ́n ṣe ń dìde tí wọ́n sì ń tẹ̀lé yín, tí wọ́n bá Kristi rìn, wọn kò ní ṣubú padà sẹ́yìn mọ́. Ò ní ṣubú padà sẹ́yìn. Wà á tẹ̀síwájú láti máa tẹ̀lé Kristi lẹ́yìn títí tí yóò fi dé láti wá mú ọ lọ sí ọ̀run. Olúwa, ẹ ṣeun. A mọ̀ wípé ó ti di ṣíṣe ní orúkọ Jésù ní a gbàdúrà. Na ọwọ́ yẹn sókè kí o sì gbé ọwọ́ kejì lé ara rẹ níbikíbi tó o bá ti ní ìpèníjà. Lẹ́yìn ìgbà tó o bá gbọ́ àmì tó kẹ́yìn, ó ti di ṣíṣe. Bàbá, ní orúkọ Jésù, a dúpẹ́ lọ́wọ́ yín nítorí pé àṣálẹ́ tó kẹ́yìn yìí, àṣálẹ́ iṣẹ́ ìyanu ni, àṣálẹ́ ìmúláradá, àṣálẹ́ ìdáǹdè. Ìfẹ́ yín nínú àánú, nínú ìkáàánú yín àti nínú agbára yín àti ipá yín, ẹ bẹ̀ ẹnìkọ̀ọ̀kan wò báyìí ní orúkọ Jésù. Àìsàn, orúkọ kórúkọ tó wù kó máa jẹ́, àrùn, orúkọ tó wù ká ṣe àpèjúwe rẹ, mo pàṣẹ fún ọ, jáde ní orúkọ Jésù. Àrùn ní orí, nínú ẹ̀jẹ̀, nínú ikùn, nínú egungun, mo pàṣẹ fún ọ nísinsìnyí, gba ìmúláradá ní orúkọ Jésù. Ohun tí ó wú ní ìhàkíhà nínú àgọ́ ara rẹ, ohun tó wù kó jẹ́ okùnfà rẹ̀, tó okùnfà ohun tó wú yẹn, kó pòórá nísinsìnyí ní orúkọ Jésù. Ojú tó fọ́, ojú tó ń wò bàìbàì, Olúwa fọwọ́ kàn nísinsìnyí, gba iṣẹ́ ìyanu ìríran rẹ kí ojú rẹ kó mọ́lẹ̀ kedere lórúkọ Jésù.
Odi àti adití, iṣẹ́ ìyanu gbígbọ́ràn, iṣẹ́ ìyanu ọ̀rọ̀ sísọ kó wá sínú ayé rẹ nísinsìnyí. Olúwa, mo gbàdúrà, ẹ ṣé fún ẹnìkọ̀ọ̀kan lórúkọ Jésù. Ọwọ́ tó ti rọ yẹn, kí iyì kó wọnú rẹ. Jẹ́ kí okun Olúwa kí ó wá sí ọwọ́ tó rọ yẹn báyìí, kí ó sì gba ìyè padà bíi tàtẹ̀yìnwá. Ọwọ́ tó kú yẹn kó hù jáde lórúkọ Jésù. Àrùnmọ́lẹ́ẹ̀gùn, ìrora nínú egungun ní kókósẹ̀, ìrora nínú eríkèéríkèé ara, ìwọ ìrora egungun yìí, mo pàṣẹ fún ọ, jáde lórúkọ Jésù. Arọ ara tó ti kú, ẹni tó yarọ tó wà lórí kẹ̀kẹ́ àwọn arọ tàbí tó ń lo ọ̀pá arọ rìn, mo pàṣẹ fún ọ nísinsìnyí kí agbára Ọlọ́run kó bẹ̀ ọ́ wò. Níbi tí ìka rẹ̀ wà, kí agbára kó wá sí ibẹ̀. Níbi tí o ti dàbí akúra tó ò lè dìde dúró, mo pàṣẹ ìmúláradá kó wá sínú àgọ́ ara rẹ báyìí ní orúkọ Jésù. Gbogbo ẹ̀wọ̀n èṣù, gbogbo ìsìnwín tó wà látọ̀dọ̀ èṣù wá, gbogbo ohun tó jẹ́ iṣẹ́ Sátánì, ó di píparun nínú àgọ́ ara rẹ báyìí. Ó di òmìnira, ó di òmìnira. A mú ọ lára dá, a dá ọ nídè. Mo gbàdúrà wípé ìmúláradá iṣẹ́ ìyanu yìí yóò jẹ́ báńkálẹ́ títí nínú ayé rẹ. Olúwa, ẹ fi ìdí rẹ̀ múlẹ̀ nínú ayé ẹnì kọ̀ọ̀kan. Ní orúkọ Jésù ni mo gbàdúrà. Àmín. Ó ti di ṣíṣe.
Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogabo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo. One more time. Eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lana o, eyan loni o, eyan lola o, eyan lo jogobo, eyan lo jogobo. Hallelujah! Hallelujah! Let's applaud the Lord.
Ògo ni fún Ọlọ́run torí pé ó ràn wá lọ́wọ́ láti gbọ́ ìwàásù yìí. Láti ti mọ bí a ti lè tẹ̀síwájú nínú ìdúróṣinṣin ní gbogbo ọjọ́, ní gbogbo àkókò. Bí ìwàásù yìí bá ti nípa lórí ayé yín, ẹ jẹ́ ká gbọ́ látọ̀dọ̀ yín nípa fífi ẹ̀rí yín ṣọwọ́ sí wa lórí www.dclm.org/connect. Bí ẹ ti ń ṣe eléyìí, inú wa máa dùn láti gbọ́. Bákan náà, mo fẹ́ sọ fún wa wípé GCK, àǹfààní míì láti tẹ́tí sí ìránṣẹ́ Ọlọ́run látòrí ẹ̀rọ ayélujára, ó máa wáyé láìpẹ́ yìí níbi tí Ọlọ́run ti ń lo ìránṣẹ́ rẹ̀ Ọ̀mọ̀wé WF Kúmúyì nínú ìsọjí kárí ayé. Ẹ tẹ́tí lẹ́kọ̀ọ́ kẹ́ lè mọ àkókò àti ọjọ́ ìpàdé. Bí ẹ ti ń ṣe léyìí, Ọlọ́run ọ̀run á bùkún fún yín. Ẹ ṣeun púpọ̀.